Kí ló ń ṣe ẹ́?
Daddy, ṣé èyí tó ń ṣe mí yìí náà tó ni? Ẹ gbọ́ pé bí mo ṣe tó yìí, mi ò ní ọkùnrin kan tí mo lè pè ní ti tèmi. Ẹ̀yin náà ẹ dẹ̀ mọ̀ pé gbogbo àwọn ẹgbẹ́ mi wọ́n ti wà nílé ọkọ tí wọ́n ti ń bímọ. Tọkùnrin bá gbé mi lónìí, on the long run, wọ́n máa gbé yín lẹ̀ náà. Disappointment here and there. Daddy, ṣé èyí náà tó yín rò?
It's okay, it's okay, it's okay. You see, kì í ṣe pé èmi àti mummy ẹ̀ a kì í discuss nípa ẹ̀ rárá. You see, but now a máa wá nǹkan tá a máa ṣe sí. Okay? Pull yourself together, pull yourself together. Now, dìde, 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 my dear. Lọ sí bathroom kó wẹ̀. I'm set for the day. Okay? Sorry, dear. Bọ̀ ni mummy ẹ wà? Okay. It's okay. Aládé. Sit down. Ọ̀rọ̀ Ládé ni wọ́n fẹ́ sọ̀rọ̀ right. In fact, bí mo ṣe bá ní the other sitting room, kò tẹ̀ mí lọ́rùn rárá. Orí ìrònú tí ti bá.
Kí ló ló ṣe nǹkan?
Ọ̀rọ̀ ó ṣọkọ, ó ṣọkọ, ọkọ ní guilt ni wọ́n ń drop ẹ̀ ní. Gbogbo tó kára bọ̀ ń sìn sí àǹtí. Ó yẹ ká wá nǹkan ṣe sí. A kàn lè jókòó ká dẹ̀ máa wò bẹ́ẹ̀. It's high time.
Babaládé, ẹ má jẹ́ ká kánjú ju Ọlọ́run ọba lọ. Ọlọ́run ló mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo.
It's true, yes.
Ìwé mímọ́ sọ fún wa wípé.
Look, look, look. Kò bá jẹ́ ká kọ́ sùúrù bí ọ̀rọ̀ ìwé mímọ́ yìí náà sí ọ̀rọ̀ religion. Ó jẹ́ ká jáde sọ́rọ̀ ọmọ yìí. Má jẹ́ ká kàn fílẹ̀ bẹ́ẹ̀. Jẹ́ ká jáde síta ká fi lo àwọn àgbàlagbà tó tún ju àwa lọ.
Ó dáa, ní tẹ́ bá ti ṣe ni mo ṣe.
It's alright.
Èmi mo bímọ mi. Tó bá ti lóyún sí wa.
So ṣá understand me.
Mo understand yín gan pàápàá.
It's alright.
Understand yín.
Alright.
Ládé. Èmi àti daddy ẹ̀ ti sọ gbogbo. A dẹ̀ wá nǹkan ṣe sí.
Kò sí kí ló bẹ̀rẹ̀ náà. Ẹ ìfọ́ ọgbọ́ o. Òdùdù tí dúró ìlú mèrè kó máa fọ́. Akọni lọ́rọ̀ bí iye kan ẹni. Akínlé Akínlójú ogun gbọ́. Àrá kì í sán kó wálẹ̀ lóòyẹ̀. Bọ́ọ̀dù bá rẹ̀ kí ojú ogun atúlẹ̀ tó ko fúnra fúnra ẹ̀dẹ̀ kó wò wájú ọpọ́n ọgbọ́. Ẹ̀yìn ọpọ́n ọgbọ́ olùmúlọ̀tún ọlọ́kànràn òsì àrán kan lè tọrun. Ilẹ̀ ọgbọ́ tẹ̀tẹ̀ adẹ̀mùdẹ́mu àgbá pàkìtì ìbọ̀ tó ń kọ̀ ló tẹ̀ fá. Wọ́n fi wọ́n jọ ìran àwọn fọlá wọn ìbára. Ifá náà rí. Péré. Ògún látàsíá. Ifá ni ifá tẹ́ ẹ dá o. Àbẹ́ ẹ̀ gbọ́ bí? Ó ní èrùwà sìgísìgí awo ẹ̀bá ọ̀nà. Dífá fún májẹ̀ngbásán tó yanrí ọlà tí ò yanrí ọkọ àtọmọ. Ntẹ́ ẹ bá wá, ọ̀rọ̀ ọmọ lẹ bá wá. Ètùtù lọ̀rọ̀ rẹ̀ gbà. Ọmọ tá a wí yìí májẹ̀ngbásán, ó yanrí ọlà kò yanrí ọkọ. Bẹ́ẹ̀ ni ò sì yanrí ọmọ. Wọ́n wá ní àfi kó rú ẹbọ kó rúbọ. Kó gbérú àtùkù èṣù kó tù. Kó gbọ́ ọ̀kan ara ẹbọ kan hálẹ̀ kó ha. Wọ́n ṣe bẹ́ẹ̀ fún tán, ló bá dẹni tí ń bímọ, ló dẹni tí ń lọ́kọ rí.
Yóò rìn, yóò bá tiẹ̀ pàdé, kò ní gbégun eléegun. Àmọ́ ṣá o, ọmọ tá a wí, ètùtù lọ̀rọ̀ ẹ gbà. Bẹ́ẹ̀ bá lè ṣètùtù tọmọ yìí o, yóò dọlọ́mọ, yóò dọlọ́kọ.
Kí ló ń dá?
Kò sì ní gbé egun eléegun.
Kò sí nǹkan kan tó ń dá wa dúró. Gbà tó yẹ pé torí tiẹ̀ náà la ṣe jáde, ó ti yá.
Ẹ wò ó, ẹ sà, ọmọ yìí ti dàgbà, àbí òye? In fact, gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ ládùúgbò náà ti lọ́lé ọkọ tí wọ́n ti bímọ.
Débi pé ó tiẹ̀ ti ga tèmi pàápàá tí mo bí nínú.
Àjálè ṣe rí bí kan á mọ́kọ wálé, á tún jìrì tẹ̀ ṣé wọ́n á disappoint ẹ̀. So ó ti sú wa, ó ti sú ọmọ àpà.
Bọ́ bá ti yégún ó yọ́rẹ̀.
Ó ti yá wa sà.
Bá a bá ṣètùtù ọ̀hún, ẹ ní eku méjì olùwéré, ẹja méjì abì ọ̀gbàdà, ewúrẹ́ méjì abàmú rẹ́dẹ́rẹ́dẹ́, ẹdìẹ méjì abẹ̀dọ̀rùkẹ́, ẹ wàá fi 800 ọ̀kẹ́ lé lórí.
800.
Ẹ túmọ̀ ẹ̀ fún wa lédè tá a kò yé wa.
800 ọ̀kẹ́, 400 ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ sọ ní ti.
Ẹ sọ ní ti.
Ní ti èdè òní.
Bẹ́ẹ̀ ni.
400.
₦400.
Lẹ́ẹ̀fi lé lórí.
Owó kékeré ni ẹ. Ẹ ṣe wá rí gbogbo àwọn olùwéré ọ̀kẹ́ àbẹ́ mi bí eku nǹkan kan
ẹran tẹ́lẹ̀ a máa rà.
Ẹ jẹ́ ká fún ẹ̀yin Ẹ ṣe.
Àwa làá bá yín rà.
Èló la máa fi ra gbogbo wọn yẹn?
Ẹ bá a bá rẹ́gbẹ̀rún 2 á ṣe gbogbo ẹ̀.
2,000.
Ẹ paka.
Ó ti tán.
Ó tán.
2,000.
Ọba ti yégún ó yọrẹ.
Ẹ ìgbà eléyìí dáná àbí èyí ń sìn. So tá a bá mú ọmọ wá bí, à á kó balance wá fún yín. In fact, à á tún wá fún yín ní owó Àgbàlagbà.
Owó àgbà.
Àbí èyí ń sìn.
Owó kọ́ ni problem wa sà.
Ó ti yé mi, Ìgbà tẹ̀sí dẹ́yìn, gbogbo òkè ìṣòro yín ti di ilẹ̀ báyìí.
owó ò ṣe problem wa.
Ẹ gbọ́ bí?
Okay.
Bá a bá sì lè ti ṣe ní ìsìn, ọmọ òun yóò yí padà, yóò bá tiẹ̀ pàdé. Bẹ́ẹ̀ bá wọ́n ra gbogbo ẹ̀ sílẹ̀.
So mo gbàdúrà gan wípé Ọlọ́run tó so yín pọ̀ kò ní allow èṣù kó yà yín. Then mo tún pray bákan náà wípé k'Ọlọ́run gbé èmi àti ẹ̀ lékè dáadáa to that highest height.
Tó jẹ́ pé a fi lè san oore yẹn padà in abundance. Because ó really do me a favour. Kọ́bọ̀ tí a bá fún yàn nígbà tó need ẹ̀, ó sàn ju 10,000 bá fún yàn nígbà tí ò need ẹ̀ lọ. Nǹkan tí mo fi sọ wípé ó ṣe oore gan fún mi nìyẹn.
Tóyìn àtọ́ Túndé ìfọ́níṣà. Ṣé ìrọ̀ wá
Mọ́ládé má mà dá lóhùn. Mo ti sọ fún tẹ́lẹ̀, mo ní nǹkan tí wọ́n bá ní, èmi ni mo ní. Nǹkan tẹ́mi bá ní, ìwọ ló ní.
Yes.
Ṣùgbọ́n àwọn àgbàlagbà ṣe máa ń pè pé tó bá ṣoore tí
ẹni a ṣe lóore tí ò dúpẹ́.
Bẹ́ẹ̀ ló ṣàkóso.
Ọmọ ìyá ti set table.
Oya, let's go.
No, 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 ah, no, má bínú Mọ́ládé, ṣùgbọ́n thanks very much. Ah, níbi kan tí èmi àti ẹ fẹ́ lọ. Tó dẹ̀ wà very crucial, eh? Some other time, ṣùgbọ́n.
It's okay.
Yeah. Some other time.
It's okay.
Ṣùgbọ́n after you ladies.
Ó máa gbọ́ ta lọlẹ́. Mo máa better àwọn bọ̀bọ̀ instructor yẹn tó bá rí.
Ọ̀lẹ ni, ṣé ọmọ tó ń train mi, ó ti train mi dáadáa ń sìn. I know how to.
Are you sure? I'm still better than you.
Ìwọ, ìwọ.
You think You can swim better.
ọ̀lẹ ni ẹ́.
Okay, let me show you one thing.
Àwọn ọ̀lẹ ni ẹ́.
Kí nǹkan mi máa bàjẹ́ lójú mi, Ọlọ́run ò ní jẹ́. Ah! Tó. Yanjú, ìwọ ní. Mọ́ládé, ìwọ ní. Ìwọ ló ń lo àìsìkí ọmọ mi, tó ò jẹ́ kọ́mọ mi gbádùn lé. Tó, Yanjú, ìwọ mo wá ní bá sọ̀rọ̀. Mo fẹ́ kí ojú ẹ kó sí kúrò lára Mọ́ládé, kí Mọ́ládé máa lọ lọ títí ẹ̀. Yanjú, kó padà sílé ńsìn, ilé níyàwó ẹ wà. Mo já yín, mo tú yín ká láti sìn lọ. Mo tú yín ká. Ìwọ nu, Yanjú, máa lọlé.
Yanjú, kí ló dé náà?
Kò sí anything.
O sure? Ìwọ náà ló ní kí n wá swim. All of a sudden, ó kàn dìde ni.
I just don't feel like swimming any longer. Ìwọ lè lọ máa swim lọ.
Okay, ibi tá la fẹ́ lọ ńkọ́?
Ibo la sọ pé a fẹ́ lọ?
Ah ah, Yanjú. Ṣé bí boutique la là ń lọ? Ó ní ó need àwọn wears kan, mo dẹ̀ ló yá.
Ó lè lọ rà. Go and buy it.
It's okay. It's okay. Then I'll meet you at home then.
It's okay.
Let me meet you at home. Hmm? Take care.
It's okay.
Èló lẹ pé lè ná?
120,000 yẹn lè, madam.
Last price ni mo fẹ́.
120,000, mi lè parọ́ mọ́. Ṣé náà rí i pé kò ń ṣaṣọ kékeré? So, aṣọ tó wọ̀ tiẹ̀ gan ni.
Èmi náà mọ quality aṣọ.
Ṣé náà rí bẹ́ẹ̀?
Mo mọ, okay, ẹ bá mi fold ẹ̀.
Ṣé pẹ̀lú ti àwọn the other one yẹn náà?
Gbogbo ẹ̀ all together.
Ó ga ọ, ẹ máa dẹ̀ like ọkọ yìí gan ṣá.
Ah, mi ò fi ọ̀rọ̀ Yanjú mi ṣeré rárá ni.
Ẹ ń fọ̀rọ̀
Ẹ bá mi fi.
Náà, eléyìí náà tuntun.
Mo dẹ̀ tún like eléyìí náà.
Ah, ẹ wo màdàmú, agbádá tẹ ra ń ti pọ̀ jù. Ẹ wo, ṣé mọ̀ pé agbádá ní gbogbo ilé
Madam bá wa ra aṣọ náà, ẹ jẹ́ kán bá wa rajà. 20,000 péré lélẹ̀, madam.
Ìpínlẹ̀ náà fine.
Ah, ẹ dúró ná. Àwọn caps tẹ ní ńkọ́?
Àwọn caps wà ní, àwọn fìlà lóríṣiríṣi ló wà.
Àtàárọ̀.
Kò bẹ́ẹ̀ ni wo nìkúnlẹ̀ tẹ̀ ń kún ẹ dìde, ẹ má fi kúnlẹ̀ pa mí.
Ilé oúnjẹ mi mo ń tún ṣe.
Ẹ dìde, ẹ dìde.
Yes ma.
Ṣé mi ò ní message?
Bọ̀dá message ọ̀wá bí.
Ta ló ń jẹ́ bọ̀dá message?
Èyí tó wà ní kẹ́míìsì, mo rí fáwọn náà mọ́ ń yọ́lẹ̀ tẹ̀ wá bí lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ṣé èèyàn kankan ọ̀ràn yín lẹ́ẹ̀dẹ̀ mi ni mo béèrè?
Ẹ̀hẹ́n, bọ̀dá yanjú nìkan ni wọ́n fi wọ́n láwọn fi lẹ́tà lẹ̀ fún yín lókè nígbà tí wọ́n ń jáde lọ.
Kò dé sọ fún mi kó òun máa jáde kẹ. Ó ṣàmọ̀ pé torí tòun mo ṣe jáde látàárọ̀.
O ò gbóyìnbó, o gbé èbó, simple English lásán ni wọ́n sọ fún ọlọ́mọ túmọ̀ rẹ̀.
Ṣé wọ́n wá gbé ìbọn náà?
Ah, ó dùn màdàmú bí màdàmú ṣe ń lọ. Orí ìyẹ́jú gangan la ṣe jáde, a lọ sí sọ́fìn ni.
Ẹ lọ jẹun ni.
Jẹun bó o.
Wọ́n mọ̀ pé sọ́pìn táwọn bá jáwọn eléèbó gidi tí wọ́n sì kọ́ ìtumọ̀ èbó, sọ́fìn kálọ̀rì jẹun ní jẹ́ sọ́fìn.
Irọ́.
Ó ní ọdún tèmi ṣe sọmọ ìlú èbó kó tó di pé mo gba tankó àwa bí.
Ó yàtọ̀ síra wọn.
Ṣé pé aṣọ lẹ lọ rèé rà?
Aṣọ lálọ́ àti bàtà oríṣiríṣi.
Sasọ ń bẹ nínú dúrọ́ọ̀mù lẹ́yìn mi.
Wá wò, wá wò. Ó wà nínú mọ́tò.
Ṣé pé èyí fi bùtù mi lọ́wọ́?
Wo aṣọ ló kún àná.
Sóun náà lè ra bọ́ọ̀lù fún.
Bọ́ọ̀lù bíi bò ó torí lè aṣọ ló kúnú ẹ̀. Wo ara àwọn bàtà tá a lọ rà ní. Wòrán bàtà ẹsẹ̀ kan nù, ẹsẹ̀ kejì rè wo ó kúnnú gbogbo bí.
Dúnà, dúnà, dúnà. Ṣé ọkùnrin ló yẹ kó máa ṣe shopping ni àbómi ló yẹ kó máa ṣe shopping?
Ṣé fúnra wọn? Ọlọ́run ló mọrú orí tí yanjú tó lọ yàn tiẹ̀ o. Orí kọ́bìnrin ọmọ ṣe nǹkan fún lọ́lọ́ yẹn.
Mi ò yàn mọ́mọ́ mi, ò yàn yàn mọ́ mi dáadáa lọ́dọ̀ lọ.
Ẹ ó tún yan.
Ní àmọ́ bí olórí gbẹ̀yàn rí o, báyìí gbẹ̀yàn tèmi.
Bóyá bàá rí.
Ibì kan náà lágbẹ̀yàn rí o, mẹ́bí ká dára ọ̀kan gbábẹ́ ní.
Májà má dààmú gbariwo rẹ.
Àwùsọ mi láì mìíràn ṣe tán rọ̀jì mi tí mímọ̀. Ṣé ni wọ́n mọ̀ pé olówó mọ́ Olówó ṣe pa tí olóòní débẹ̀ jẹ́ òun lọ́wọ́ tọ́lọ́wọ́ Má kó asán bò mí lẹ́yìn asán kọ́ọ̀tì ló tún kù.
Kúrò máa tí ọmọ o. Kúrò máa bèrè mi jàre.
Àdàràdà ìlú àpàlà ọmọ inú rẹ̀ wọ́n ra bàtà lásán fún un kí wọ́n ṣe kìkì tilẹ̀kùn tilẹ̀kùn wọ́kọ̀wọ́kọ̀.
Sọrí bí ẹnìkan ti ń sunkún ọlọ́jọ́ òun oore yín jàgbàdo lẹ́lòmíì ti ń sunkún Ọlọ́run bò ń fètè bó tó ti hàn hàn.
Ọ̀dẹ̀ ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀, ojoojúmọ́ ni wọ́n fi ń di sí àrìn mágbáyà bí ẹni tí ń ṣiṣẹ́ lé búrẹ́dì.
Wọ́n sì mọ sí géètì kan mọ́ wa ni máyà ń tí.
Géètì tẹ́mi sí ń da àyà rẹ náà lọ káwọ́ òkè yìí níbi àwọn amọ́tò ni.
Filẹ̀, filẹ̀.
Mo ti filẹ̀.
Ọ̀nbẹ lára rẹ.
Àmọ́ filẹ̀, ojoojúmọ́ lèmi mi ń tọrọ lọ́wọ́ Ọlọ́run. Kí nǹkan tiẹ̀ déédéé kó sẹ́nu mọ́tò kí n kú dànù, mo rò pọ̀ dáa. Sọmọ bí olóhùn ọ̀rẹ́ mi ní àbẹ́mi ẹ̀dúró ní kó tiẹ̀ mọ rí mi kọ́kàn fún mi ní fèsì lásán fún mi ìṣẹ́jú 5, àbí kí n tiẹ̀ yọ lò tọ́ bá dọwọ́ òru bí n bá sọkọ ọ̀sán mo lè sọkọ òru. God damn it, kí là ń ṣe gan-an tá a kó sí lọ tí a bọ́ ẹnu géètì kẹ́ẹ̀kú pa mí síbẹ̀.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could
Again.
Yomi, kí ló wá ṣe níbí?
Tí mo wá ṣe ń bíbá ẹni tí mo wá rán kò jẹ́ fún ẹni.
Ó jíṣẹ́.
Ó dẹ̀rọ pé kò sí sense nínú nǹkan tí mo rán wọn.
Yomi, mo ti máa ń sọ fún ẹ, àtẹnímẹ́ẹ̀nì kò tó àtànà mánà. Ní sùúrù, gbogbo kíní ó fẹ́ lópin.
Look, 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 jẹ́ kí n sọ ọkọ fún ẹ. Sori, èní ló máa jẹ́ the last day tí máa dé báyìí. Next tó bá máa rí mi, kí mo fún ẹ, you funny talk.
Yomi.
Yes. Mo gọ́ ọ, mo dẹ̀ mọ nǹkan tí mo ṣe.
I get my point.
Yẹmi.
Kí ni?
Àwọn Ọlọ́run tẹ̀ gbé yín wà. Bọ̀dá yẹn tí ló wá náà fún mi lẹ́tà pé kí n fún wọn. Mo sì fún wọn lẹ́tà yẹn, mi ò mọ̀ bó ṣe ń ṣe wọ́n. Wọn ò tẹ̀ sọ̀rọ̀, wọn ò ṣe kankan. Mo ní kán jẹun, wọ́n láwọn ò jẹun. Wọ́n ti tilẹ̀kùn mọ́rí lórí yàrá lókè ìsìn.
Ó wà yàrá.
Wọ́n wà yàrá lókè.
Mọ́ládé. Mọ́ládé, why? Mọ́ládé, ọ̀. Mọ́ládé, why?
Ìrètí, yanjú ti shoot me.
Mo ti gbọ́n pẹ̀, mo ti mọ everything. Mọ́ládé, do me a favor. I need to talk to you. Jọ̀ọ́.
Omi o, ọ̀dà o, omi oníkì, oyègúnlẹ̀, dárọ́palẹ̀, oníkànga rẹ̀ pa. Ìrètí, ogun àmúbọ́ leléyìí.
Ẹja ni nǹkan tá a bá wá gangan nìyẹn.
Nípa àtọkọ?
Bẹ́ẹ̀ ni, ẹ gbà wá.
Kò tí ì pàdé ọkọ ẹ̀. Yóò máa rìn pàdé ọkọ ẹ̀ ni.
Ìrètí, ṣó ń gbọ́? Ṣó tún ń gbọ́? Ọdún wo mo tó fẹ́ pàdé ọkọ mi báyìí? Ṣó ní bẹ́yìn ṣe pàdé tí yín ni? Àbí ta ni mo ṣe ìwọ lọ́wọ́ ọba?
Mọ́ládé, ní sùúrù. Màmá, ẹ gbà wá. Ṣé ẹ lè bá wa ṣe nǹkan tó máa fi rìnnà pàdé ọkọ ẹ̀ yẹn?
Agbára mi ò lè ká. Yìí jù mí lọ.
Ẹ lè bá wa ṣe kó.
Ó jù mí lọ. Ìrànlọ́wọ́ ẹyọ kan tí mo lè ṣe fún yín kò tayọ kí n fi ọkọ rẹ̀ hàn.
Ọkọ tó máa.
Wọ́n mú lọ ilé agbára mi, mo sì fọkọ ẹ̀ hàn. Tó bá ti rí, Ọlọ́run ó ṣe ẹ̀ rìn pàdé ara yín. Ìyá ayé ó ṣe ẹ̀ sì rìn pàdé ara yín.
Àwa máa rí báyìí.
Ó yá. Ẹ wọ bàtà.
Ilé agbára là ń lọ.
Ibà! Ibà tí wáyé ọjọ́, ibà tí wọ̀ oòrùn. Ọ̀sán gangan bá máa kí, òwúrọ̀ kùtùkùtù ọbẹ̀ Èjìgbò. Mojúbà, ẹjọ́ ojú mi ṣe o. Gbogbo ẹ̀yin akọ́mọlọ́gbọ́n ayé, mojúbà. Ẹ tì mí lẹ́yìn, ẹ mọ́ tì mí lójú. Ọ̀gẹ́gẹ́, ọ̀gẹ́gẹ́, ọ̀gẹ́gẹ́ báyìí làbí amọ́ fọ́ tọmọ rẹ̀. Aró omi làbúwẹ̀, aró omi làbù bọ́jú. Ẹ má fi jújù jù mí lójú o. Mọ̀ládé ló lóun fẹ́ mọ́kọ òun. Ẹ bá mi fi hàn ọ̀yẹ̀là, ọ̀yẹ̀là, ọ̀yẹ̀là. Ẹnìkan ẹ fẹ́ fi jújù bá mi lójú. Ẹ ràn mí lọ́wọ́, ẹ má dojú ó tì mí, mo ṣàṣetì rí láyé mi. Mọ̀ládé ló lóun fẹ́ mọ́kọ òun. Ẹ̀yin ìyá ayé, ẹ gbà mí, ẹ má jẹ́ ṣiṣẹ́ o. Ìrètí, ẹ wò. Ọkọ tó lóyún fún látòdì ọ̀run ni. Ibi tó ti wá pàdé ara wọn, Ọlọ́run ló yé. Ẹ ti rí. Ṣé ẹ ti rí? Ìrètí. Ṣé ẹ ti rí?
Bẹ́ẹ̀ ni mà. Ẹ ṣé.
Ó jàre.
Ẹ ṣé yèmí.
Ìjùbá náà lọ.
Ẹ ṣé àdúgbò.
Mo dúpẹ́, ẹ ṣeun ìyá ayé o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
This is the file.
Okay, sir.
And take proper care of it.
All right, sir.
And then, mo make sure pé o parí gbogbo iṣẹ́ ní ọ́fíìsì lẹ́nu.
Yes, sir.
Mi ò fẹ́ kí kankan ṣẹ́kù.
Okay, sir.
Are you okay?
Yes, sir. Excuse me, sir. Ṣé mo lè release check àwọn abínúwáyé?
Why not?
Torí manager yẹn wá lánàá, ó kàn lè rárá sí mi. Yes, sir.
Ah, release ẹ. Release ẹ.
All right.
Kò sí problem.
A máa rí inú aṣọ àdúrà.
Mo sọ bẹ́ẹ̀ o.
Ẹ ṣe mọ̀ páládùúrà ni mí ni. Àbí báwo?
Ó wà unusual ní ọ́fíìsì mi.
Ok, òótọ́ ni. Mo gbàgbé kí n sọ fún yín, èní ni a máa bẹ̀rẹ̀ ìsọjí wa ní church ọ̀dọ̀ wa.
I see.
So and gbogbo yín náà la invite o. Ẹni tó bá ní interest ó lè kà lọ. So I invite everybody.
Ọ̀gá, ẹ bóyá tí n bá tètè ṣiṣẹ́ ìtọ́jà, but I think I will be busy for the next 3 hours.
So di
Ṣàpẹ́ náà lẹ́bi ní kí n sáré act on this.
Tó wá rí i pé kò sí chance fún ilé ní ọ̀la wà nílé ọ̀túnla.
Okay, sir.
At least for 7 days.
Ọ̀gá, ọ̀gá, èmi á lọ o.
Omi ni.
Èmi á lọ torí tẹ̀ ní àwọn ọ̀rọ̀ tẹ́ kí tẹ̀ gbàdúrà sí gan.
Má worry ṣùgbọ́n I will be the last person láti fẹ́ ọkọ ẹ̀. Kọ̀ọ̀rọ̀ kí n fẹ́ ọkọ ẹ̀. I would rather remain single and childless.
No, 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 no. No, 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 Ládé, Ládé. Màá sọ fún ẹ.
Eh?
Màá sọ fún ẹ. Nǹkan tèmi ń rò kọ́ ni wọ́n ń rò. Mo fẹ́ happiness ẹ. Ládé, listen to me. O ti ń dàgbà. You need somebody in your life. Èèyàn kan láti live after you. Tó bá kú ńkọ́, ọmọ láti wà. Máa fọkọ mi fún ẹ. A lè jọ fẹ́. Provided tó bá mọ̀ bó ṣe máa ṣe, tó máa entice ẹ, ó mọ̀ pé ó yẹ kí n kọ́ ẹ bóbìnrin ṣe ń mú ọkùnrin. Ṣé you understand?
The last thing tí mo expect láti ẹnu ẹ̀.
Listen, what are we friends for?
In fact,
Dúró, dúró, dúró. A ti close jù kí n lè mú dúró. Má worry.
I didn't expect this at all.
Ẹ jẹ́ ká jókòó tọ̀wọ̀tọ̀wọ̀.
Ẹ bá mi pe arákùnrin yẹn. Arákùnrin pupa tó wà lẹ́yìn lọ́hùn tó di táì yẹn. Ẹ bá mi pè é. Má bọ̀. Olúwa rán mi sí ẹ. Ẹ kí hallelujah. Nígbà tí àwọn màmá wa gbàdúrà ní ẹ̀kan, Olúwa kọ sí mi. Olúwa ní kí n sọ fún ọ pé o ní àwọn òkè ìṣòro. Ṣùgbọ́n ní èyí tí o wọnú ìjọ kí a gàlẹ̀ Beulah Ìgbàlà Parish, òkè ìṣòro rẹ ti pẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n o ní láti kún fún àdúrà gidigidi. Olúwa ní kí n sọ fún ọ yí pé ọjọ́ orí rẹ yóò gùn, ó ní owó, ó ní ọlá, ó ní ọlà. Ṣùgbọ́n o ní láti ṣọ́ra gidigidi. Olúwa ní kí n sọ fún ọ pé o kò gbọ́dọ̀ ní ìyàwó méjì. Bó tilẹ̀ wù kí òkè ìṣòro náà kó le tó, àní bó tilẹ̀ wù kí ogun náà kí ó le tó, síbẹ̀síbẹ̀ o kò gbọ́dọ̀ ní ìyàwó méjì. Arákùnrin mi, ǹjẹ́ o ti níyàwó báyìí?
Mo ti níyàwó sir, even pàápàá a ti bímọ.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, lóòótọ́ Fún mi kó o ti níyàwó, àmọ́ tó yẹ kó o ti níyàwó lóòótọ́, o kò gbọdọ̀ fẹ́ ìyàwó mi lè. Àlàáfíà fún ọ.
Dúdà lóde, báwo ni?
Fine.
Ṣé obìnrin?
Kí ló dé tó fi pẹ́ báyìí?
Ah, èmi àti ọ̀gá ni a lọ síbi kan ni. So kí bẹ́ẹ̀ tún wà favourable gan ṣó yẹn sìn. Má bínú torí Ọlọ́run ṣùgbọ́n my dear paragon of beauty. My beautiful beauty.
Ọ̀gá mi.
Ọ̀rọ̀ àmì gàíkẹ́ gàíkẹ́. You know?
Anyway, òde mi. Wọ́n mi lọ kitchen mo jà ní àgbẹ̀lẹ̀ gan-an. Ní àkókò ọ̀gbọ̀n.
Eré náà mo sábọ̀ lé. Àti ẹ̀ lè jẹun rárá ni. Rárá.
Ká bẹ̀rẹ̀.
Ah.
Tí mi bá sọ oúnjẹ tó tó dé nǹkan.
Ah, òwò á ní ìsìnkú tó dé kẹ̀, mo trust ẹ. Mi ní mi lè jẹun tá a rò pé mò ń ṣeré ni.
Break wa ńkọ́?
Òfin yẹn lè jẹ́ a máa ń dọ́gbọ́n sí díẹ̀ díẹ̀ ni. Òun lọ náà bọ̀rọ̀. My beautiful beauty.
Oh my God.
Ó máa ń tease mi díẹ̀ díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
I can see the happiness in you.
Ah, I'm very, very happy today. Very, very happy.
Ọ̀gá wa fún wa ní kankan.
Ah, no, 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 no. But today will be one of my happiest day on earth. I tell you.
Àbá ní promotion.
Let me wait for you to finish.
That's my darling.
Stuck on you. Got a feeling down deep in my soul that I just can't lose. Nǹkan ló fún ẹnìyẹn o. I love you. Máa ń like bó ṣe máa ń ṣe àwọn kìíní. Mọ́ ṣàkì abọ́dì.
Yeah. Oh. Cups.
Ah, okay.
Come.
Needing you, and I do where I feel now, I guess I'll be with you to the end.
Inú bàbá yìí dẹ̀ ń dùn o. Ó wà ní happy mood. Bí kò ní dáa kí n ti bọ́ lára. Má ti bọ́ lára.
Stuck on you. I got a feeling down deep in my soul that I just can't lose. Guess I'm on
my way.
Understand now.
Yeah. Túndé. Ó láì Mọ́ládé gan ṣá.
Of course. Why not? Ẹni tó ṣe irú nǹkan báyẹn fún ẹ, ó tún ṣe fẹ́mi náà. Ah, moreover, àwọn ọmọ dáadáa ni, fine lady.
Tó bá dẹ̀ ní ìdí ẹ̀kọ́ wá ṣe fún.
Ah, kí ló ń sọ yìí? Why not if not? Àmì nǹkan ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé èèyàn yìí ó wọ̀ ọ̀tẹ̀. Tó bá wà within my reach, máa ṣe fún un. Definitely. Ah.
Mo fẹ́ kó fẹ́ Mọ́ládé.
What?
Yeah. Mo fẹ́ kó fẹ́ Mọ́ládé.
Kí n ṣe kí ni?
Mọ́ládé ti help wa jù. Ó dẹ̀ ti help mi jù. Sorry, my dear. Mo dẹ̀ feel pé ìwọ ni the only person. Ṣùgbọ́n ó ti ṣoore fún wa gan, ìwọ ló dẹ̀ lè san owó oore yẹn fún. Oore kan tí dẹ̀ lè san fún padà náà ni màá sún fún. Mo fẹ́ kó fẹ́ bí aya kí n sún fún. Kó wọlé àjọ máa fẹ́.
Ìrètí. Kí n ṣe kí ni? Listen, ó mọ àwọn tó sọ ṣá. Òun gbọ́ àwọn tó wọ̀ fúnra ẹ sọ. Are you hearing what you saying? Kí n fẹ́ ẹlòmíì pẹ̀lú ẹ. Under the same roof?
Ah, Mọ́ládé is my friend.
All right. Okay.
She's my very good friend.
Wọ́n sọ fún mi.
Pé?
Wọ́n sọ fún mi. Ọ̀rẹ́ kí ló ń sọ? Wọ́n sọ fún mi bẹ́ẹ̀ náà. So wàrà ló fẹ́ tẹ tó lè ní mind láti pa mí.
Like how?
Ó tiẹ̀ da bẹ́ẹ̀, ó tiẹ̀ da báyìí. Ó da. Wọ́n ti wọ́n mi náà.
Pé?
Thank you.
Torí mo ní pé kó fọ́rẹ́ mi sílé. Túndé.
Ó dáa, ó dáa gan. Ṣùgbọ́n.
Túndé.
And let me tell you, Ìrètí, never, and I mean never in your life, kó tún bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, o gbọ́.
Túndé. Oh my God. Mo dẹ̀ rò pé ó wà ní happy mood. Mo rò pé bóyá time tó yẹ kí n sọ fún un. No. Mo ní láti wá nǹkan ṣe sí i. Mo láti lọ sọ́dọ̀ yèyé lọ́la. Nǹkan ṣe níjọ́ yẹn àkànṣọ fún yín ni ọ̀rẹ́ mi tí mo ń wá Mọ́ládé. Tẹ̀lé àmúbọ́ndà láwọn yẹn. Ọkọ tẹ lọ fi hàn wá, ọkọ lé mi ni. Ọkọ lé mi ni.
Yorùbá rẹ jìnnà sí mi.
Ọkọ mi tí mò ń fẹ́ gangan lẹ sọ pọ́kọ ẹ̀ tọ́lọ̀ yàn.
Ọkọ ẹ̀ tó fẹ́ ọ sílé.
Bẹ́ẹ̀ni. Wá mọ ohun tó ṣe kò tiẹ̀ dùn mí. Ó ń wù mí kó fi ọkọ mi. A close mọ́ra wa gan. Mi ì tiẹ̀ kọ̀ pé kó fi ọkọ mi tó ló ti ṣoore fún mi jìnnà. Àmọ́ nǹkan tó wá wà ń bẹ́ẹ̀ nígbà tí mo délé tí mo ti bọ ọkọ mi lára pé báyìí báyìí ló máa ṣẹlẹ̀, ló bá fárígá, kò sí nǹkan tí ò sọ fún mi tán. Ṣé dẹ̀ mọ̀ bá àwa èmi àtọ̀rẹ́ mi ti sọ bó ṣe máa lọ bá tó máa fi fẹ́ ẹ mú wọn kó máa yarí fún ni. Nǹkan tí wọ́n bá yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ràn mí lọ́wọ́. Ìyẹ́ ìṣàánú mi. Mọ́ládé ọmọ ìyá ló jẹ́ sí mi, kò kí ń ṣọ̀rẹ́ lásán, ó ti ṣoore fún mi jìnnà. Ó ń lé oore tí mo lè ṣe fún nìyí torí ó ti ń wọkọ̀ tipẹ́. Mo wá bá yín kẹ́ ràn wá lọ́wọ́. Nǹkan tẹ bá mọ̀ pé Mọ́ládé lè ṣe tọkọ mi bá rí, torí mo mọ ọkọ tí mo ní kò ní gbà, tí ó bá rí tó máa fi nífẹ̀ẹ́, ó ní mo wá fún.
Ìrètí dúró náà. Kọ́ọ̀rẹ́ ẹ̀ fẹ́ ọkọ ẹ̀.
Mọ́ládé tẹ̀ ń wò yẹn kò kí ń ṣe ọ̀rẹ́ mi, a ti di ọmọ ìyá, ó ti ṣoore fún mi jìnnà. Ọmọ lọmọ tẹ̀ ń wò yẹn, kí lẹ́yìn náà sọ ń jọ yẹn, ẹ lọ́kọ ẹ̀ gan nìyẹn, kí ni wọ́n fẹ́ bọ́ lọ́n fà?
Àṣerú èèyàn báyìí tó kù láyé.
Ẹ ṣàánú mi.
Jòkó.
Ṣé mo
Lóde mi nìyí.
Ah, ẹ ṣeun ìyá mi, ẹ ṣé o. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ọlọ́run ṣàánú o. Ládé. Ládé ọ̀ṣọ́ mi bá.
Pẹ̀lẹ́ Ìrètí.
Yes, ma.
Ọ̀rẹ́ tìró kì í ṣe tìró lásán o. Ọ̀rẹ́ ẹ̀ ló máa mú fún. Ọba tí mo fọ́ọ̀rẹ́ ẹ̀ tó lè sójú ẹ̀ méjèèjì, iṣẹ́ ti ṣe.
Tó bá ti lè sójú Tó bá ti rán ọkọ mi á gbà.
Iṣẹ́ ti ṣe. Àní iṣẹ́ ti ṣe.
Akíntúndé di Ṣé gan-an Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ ẹ̀.
Mọ́ládé òkè Ẹ mọ́re tó ti ṣe.
Ó fẹ́ ọkọ ẹ̀.
Sit down. Sit down, sit down, sit down.
Ládé.
Yeah.
Níbo ni a wà yìí?
Ah, relax and feel at home. Ṣé bíbá kò ń ṣe public place at all. Guest house tí bàbá mi máa ń lò. Ibi báyìí ṣá ni àwọn expatriates wọn máa ń dé sí then. But for now, kò sí ní any project kankan at hand. So orí ìkọ́ wà ṣá.
Ah, no problem. But gbà tó wá invite mi fún lunch lọ́fíìsì yẹn, mo rò pé bóyá restaurant kan là ń lọ ni.
Akíntúndé. Akíntúndé. Ẹni tó jẹun ní dining table nílé ẹ̀, ẹni tó jẹun ní restaurant, àti ẹni tó jẹun ní bedroom ẹ̀.
Ṣebí ká ṣáà ti jẹun ni.
Ah, of course, oúnjẹ lóúnjẹ ń jẹ.
Ṣé wàá rí o, apart from pé ká jẹun sínú, ká jẹun ká yó, ẹ mo ready láti fún ẹ ní any gbogbo oúnjẹ tó wà within my reach. That is tí o bá mind.
Sure. Sure.
Oh yeah?
Well, tí n bá lè rí chicken.
Chicken?
Pẹ̀lú mineral.
Just chicken.
Ti tó.
Are you sure? Sure. Just chicken.
Láti yẹn ti tó.
You're okay. All right. Oh. Oh, Túndé. Oúnjẹ àkọ́kọ́ leléyìí o. The other one náà, ìwọ náà ló ní ṣòwò. Here you are. What's that? Is this pepper?
No. Nítorí kí n máa sáré máa jẹ́ mi.
It's all yours.
O ò ní jẹ́ ń bẹ̀.
Of course, why not? My journey is just don't rush. Don't rush. Tẹ́lẹ̀ nǹkan fún wọn, àbò wa ní fìtì. I don't mind, I don't mind, I don't mind. Túndé, má jẹ́ kí n lanu lásán. Túndé, mo mọ̀. Mo mọ̀ Túndé. Hope you're enjoying yourself.
Ṣé ti wà okay?
You sure?
Ṣé gan-an. Thanks very much. Mọ́ládé, Mọ́ládé.
Túndé, there's one thing I want to discuss.
Yeah? Ṣé kò le?
At all. Come on, join me.
Kí máa bọ̀.
Why not?
Okay.
Ṣáà okay ṣá.
Ah, mo wà pa.
Túndé. Òun náà ṣáà kìí ṣe ọmọdé. Mo kàn fẹ́ kó understand àtìgbà tá tí ń bọ̀ látẹ̀kùn pẹ̀lú gbogbo nǹkan tí mò ń ṣe, mo expect you to understand me. I don't want to talk much, Túndé. I love you. Yes, and I mean it. Forget about Ireti or me Ireti. She won't hear anything from me. Kò ní gbọ́ anything. I'm not going to tell her. Mi ní sọ anything fún mi. Mi ì dẹ̀ ní lé kúrò ń jókòó ẹ̀. Yes. Òṣùwárí mo ṣe ń ṣe tẹ́lẹ̀ yẹn o. Kékeré nìyẹn. Honestly.
Tí ó bá jẹ́ pé o ti ní ìyàwó, o kò gbọdọ̀ fẹ́ ìyàwó mi ni.
Mọ́ládé.
Yes.
Sórí tí n bá ní mi ò mọ gbogbo bó ṣe ń ṣe ìhùwàsí ẹ, even láti bá tí wàá gbé mi ní ọ́fíìsì fún lunch, irọ́ ni mo pa. Sórí mo fẹ́ convince Instinct èmi náà ni mo ṣe ọ̀rá ń tẹ̀lé ẹ.
Convince nípa kí ni?
Sórí gbogbo nǹkan tó wá fẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣe ń sìn, gbogbo ẹ̀ pátápátá, your intentions ní Ìrètí ti sọ fún mi. Oh. Mọ́ládé, sórí mò ń fi eléyìí tún advice yẹn ni, wá ọkọ tiẹ̀ síwájú. Ṣé kí ni? Wá ọkọ tiẹ̀ síwájú. Ṣe bí ọ̀rẹ́ ni Ìrètí wọ́n á fẹ́ máa ṣeré eléyìí fún kémi náà tún máa kí máa tún máa bẹ́ ẹ ní nǹkan pọ̀. No, o ti gbọ́ ẹ̀ mi wàá lè sọ o. Ó lè yẹ pé bí a torí owó tó fún wa ta fi ra mọ́tò, kí mọ́tò ẹ̀ rè, mo mọ̀ọ́mọ̀ gbé tẹ̀lé wa tẹ̀lé lẹ́yìn ìgbà tí mo ń bọ̀ ni. Kí mọ́tò ẹ̀ nìyẹn, and good day.
Ṣé pé Ìrètí tún lè ṣe nǹkan báyìí fún mi? Ìrètí, Ìrètí, ah! Ah! Àṣé nígbà tó mọ̀ pé òun ṣì máa sọ fún ọkọ òun, kí ló wá tì mí síwájú sí? Kí ló tì mí síwájú sí? Ah! Èmi nìrètí àtọkọ ẹbí ń ṣe lẹ́yà, èmi nìrètí ṣe báyìí sí. Ah! Kò sí ṣe, kò sáì ṣe, ó better kí n fìlú sílẹ̀ fún wọn. Ah, Ìrètí dà mí, Ìrètí.
Bó ló ti jẹ́ tẹ́ ẹ fi gbogbo ilé dàgbọ̀n tẹ́ ẹ fara ṣe rù? Bẹ́ẹ̀ bá mi sọ pé ẹ̀ ń traveller àbí ẹ̀ ń get out kúrò ní, ẹ kàn ń kó gbogbo àwọn damages yẹn, ẹ̀ ń kó wọn lọ sá.
Bàbá Sùwé, lóòótọ́ mi ì sọ fún èèyàn kankan pé mò ń travel, ṣùgbọ́n mo fẹ́ kúrò ní Abẹ́òkúta yìí.
Ṣé kò sí láburú?
Bàbá Sùwé, kí ni ká ti gbọ́? Ọ̀rẹ́ mi, tight friend mi, Ìrètí, ká gbọ́ pé ó lè ṣe irú nǹkan tó ṣe fún mi tí mi dẹ̀ ní ọ̀rẹ́ mi.
What was his justice?
Bàbá Sùwé, á better kí n kúrò lù.
Kí ló ṣe tó tó bẹ́ẹ̀? Ẹni ọ̀rẹ́ dàpọ̀ mọ́ síbi ní ẹni abínibí gan dání.
Kí ni ká kó jẹ́ pé irú Ìrètí, ọ̀rẹ́ kan ṣoṣo tí mo ní, ó lè ṣe irú nǹkan tó ṣe fún mi? Ah, á better kí n fìlú lẹ̀ fún.
Ṣé ẹ mọ̀ pé vagabond house yín ni àná prosperity tẹ́ ẹ sì fẹ́ fi bẹ́ẹ̀ lẹ̀ sọ́dà?
Ẹ ṣáà mọ̀ pé bàbá mi ní businesses káàkiri, wọ́n dẹ̀ kọ́lé sí gbogbo ibi tán ní business sí.
Ṣé pé àwọn bátìrì tí wọ́n kọ́ kiri ìlú?
Ìkọ́nú ẹ̀ ni mò ń lọ yìí. Mo ti ti gbogbo ilé, ṣe ti gbọ́? Ibi táwa yẹn, ẹ ṣáà wà ń bẹ̀ kí wọ́n bá mi mójútó everywhere. Máa make sure pé ìyà ò jẹ yín, màá máa send owó sí yín from time to time. Ṣé nǹkan tí mo sọ yé yín?
Ẹ sáà fi mí sọ́kàn.
Ah, kò sí problem.
Ẹ fi mí sọ́kàn o.
Ẹ má worry, ẹ gbélé náà. Ṣe ti gbọ́? Tí bá ti settle down dáadáa níbi tí mo wà, màá send fẹ́yìn náà.
Ṣé dẹ́rẹ́bà náà ń bá yín lọ?
Gbogbo alájọ ń lọ.
Àti àsùnwọ̀n mi yín ọmọ ọ̀dọ̀?
Gbogbo alájọ ń lọ.
Gbogbo náà wọ́n lọ, yóò kèmí nìkan pẹ̀lú ẹlẹ́dàá mi ní.
Ah, kò sí nǹkan kan.
Ẹlẹ́dàá yóò wà lẹ́yìn mi.
Ẹ ṣáà bá mi tọ́jú gbogbo ilé.
Bàbá yín tó dolóògbé náà ò ní fi mí lẹ̀. Òkú ò sì ní sẹ̀rù bà mí nù lé yìí.
Àmín.
Torí gbogbo ilé ló dá páropáro yìí.
Èmi àtẹ̀yẹ àti ìyá ayé nìkan la wà ń bí. Ìyá mi ọlọ́mú òrùn. Èmi rẹ̀ nìkan la wà ní. Ẹlẹ́dàá wọn náà sì wà pẹ̀lú mi. Èmi náà fẹ́ lẹ́dàá mi mo fi sọ yín. Ẹ ní lámísẹ́ǹtì o. Ìyá mi ẹ jèrè. Ẹ máa lọ ẹgbọ́n sọ. Ẹ máa gbọ́. Ee, gbọ́ sọ mọ́ bàbá ẹ̀. Ee, máa lọ mọ́tò. Máa lọ mọ́tò. Ẹ mọ́ mọ́tò, ẹ máa bọ̀. Ọ̀dàbọ̀ o. Ọ̀pọ̀lọ́ sì yín o. Ẹ má gbàgbé mi o. Mo dúpẹ́ lọ́wọ́ orí, mo jogún bí ipò. Wèrè wo la jọ gbalẹ̀?
Ah, bàbá Suwe, ẹ wá sílẹ̀kùn.
Jọ gbalẹ̀.
Ẹ wá sílẹ̀kùn fún mi, ẹ̀rí mi ní.
Ọ̀dàlẹ̀.
Àbí kí lẹ̀ ń sọ lẹ́nu? Ìrètí wà lọ, ẹ mo ní ẹ wá sílẹ̀kùn fún mi. Ah, bàbá Suwe.
Land destroyer.
Ìgbà wo la bẹ̀rẹ̀ yẹn?
Fly like a carpet and drop you like a pieces.
Ah, bàbá Suwe, ìgbà wo la bẹ̀rẹ̀ eré yìí?
And over.
Èmi bàbá Suwe, abẹ́rẹ́ ẹni tó ń sọ̀rọ̀ ni.
Ọ̀dà mọ̀.
Ẹ jẹ́ ẹni mo la
I am tell me. And particularly a destroyer.
Bàbá Suwe, ṣé nítorí eré tí máa ń bá yín ṣe? Ẹ̀sìn àtẹ̀wá lè fún wọn ládé kẹ́ fún mi o. Ọ̀rẹ́ ọ̀gá yín ni mo jẹ́. Kí ló fẹ́ fa gbò yẹn ná?
For my ammunition. Èmi ni láàrin lọ́ọ̀dún bíi nísìn.
Ẹ ṣáà ṣílẹ̀kùn fún mi ná.
Sílẹ̀kùn ilé bàbá rẹ̀ rèé.
Ah, èè mo mà dáná ìwà rẹ̀ fín.
Ìtòrò tán náà ojúlẹ̀ bí náà mọ̀ lù ẹ̀. Ó lè wọ bí.
Èmi bàbá Suwe.
Gbogbo condemn ammunition tó o ṣe. Èmi àmọ́ kọ́ dàlẹ̀ ní ọ.
Ọ̀dẹ̀ ṣílẹ̀kùn fún mi ná.
Kí n sílẹ̀kùn.
Mo ní ẹ ṣílẹ̀kùn fún mi, gbogbo àní fún ikú ní gbogbo àní fún mi náà.
Ta ní alẹ́?
Mọ́ládé.
Ta ló ní alẹ́? Ọmọ ara kò sófo jọ ló gẹ̀gẹ̀rẹ̀ jígẹ̀.
À ń jà tì ní.
Ágò máa mú ẹ bí mo ṣe wà yìí.
Ah, kí ni gbogbo.
Mi ò fẹ́ o, mi ò fẹ́ o.
Ọdẹ ẹjọ́.
Wèrè ló sọ́gẹ̀tì o.
Ó mà dárò.
Wèrè ló sọ́gẹ̀tì o. Ẹ tọ́jú rẹ̀ ò bá lè lé sọ́gẹ̀tì o.
Bàbá òjò gẹ́.
Máa ọ̀dà máa pè wọ́n. Máa pè wọ́n.
Ṣáàjà tí ní.
Orí fẹ́lẹ́ dá párọ̀párọ̀ rò pé yẹn kú mẹ́rin.
Nǹkan tó important mo mú wá bí ẹjọ́ nítorí
Nǹkan tó pọ́táǹsì ọ̀dàlẹ̀ òsì.
A ní mo wá rí fún nǹkan tó important. Ṣáàjà tí bàbá Suwe.
Ẹ jà tí. Ó rí ara rẹ.
Èwo tún nìyẹn?
Wọ́n ti lọ́lẹ̀ yìí torí tiẹ̀ o.
Ta ni?
Táwa ni ọmọ bàbá Jìnàdù.
Èmi bàbá Suwe. Kò mà dá kí èèyàn máa bá èyí tẹ́ bá ń ṣiṣẹ́ pẹ̀lú.
Pẹ̀lú owó mi. Kó yẹ máa tẹ́wọ́ bí ẹni wọ́n gbọ́mọlé lọ́wọ́. Lọ́tà yìí máa yí ọ. Ara rẹ̀ ó balẹ̀. Sí ọ. Má tún wò mí kí n má gbé gbajúlé ẹ látẹnu géèsì o. Owó ti kúnlẹ̀ àbí amọ̀ ni. Ó yẹ kí n lù ọ́ bí bẹ̀m̀bẹ̀ náà bí òní.
Ah, Mọ́ládé.
Bìtírélà ni ọ́.
Ah.
Bìtírélà ọ̀dàlẹ̀.
Ah, ṣe rí Ṣe rí Tákíntúndé ṣe.
Ọ bìtírélà ẹni ẹlẹ́ni.
Ah, ṣe rí Tákíntúndé ṣe, ọ̀rẹ́ tí mo ti ń bá bọ̀ ti pẹ́. Ah, èmi bìtírẹ́yà. Mọ́ládé ó wá lọ. Ah.
Ẹni ọ̀rẹ́ bàdà kó má fi ṣèbínú. Ẹni abínibí ń dá ní ègbè. Ẹni abínibí ń dá ní ìrètí dà wá o. Èlé wọ o, ó dà wá o, kò lè wọ o. Ó dà mí o, kò lè wọ o. Bí tẹnì kò bàjẹ́ tẹnì kò dá, èmi di láàrin lọ́dún ní iná ojú yín mọ́. Tiẹ̀ ló fàyè gbè mí, èmi bàbá láyìn lọ. Mo ń jayé mi nú géètì bí àwọn ẹlẹ́wọ̀n ni. Máa wò mí mo ti yanjú tèmi. Màmá dáńsẹ́.
Oh, NEPA, NEPA. Ah! Àwọn èèyàn kéèyàn kò tẹ̀lé àwọn ilé ìwà kan lọ sí. Ẹ̀gbọ́n mi ò ní ọ̀wá yìí. Wọ́n mú lọ lọ́sàn-án, wọ́n mú lọ lóru, wọ́n mú lọ ní gbogbo ẹ̀. Sí táìmù tó parí.
Jẹ́ ẹ̀, ta ni jẹ́ ẹ̀? Wọ́n lákòóbọ̀ ọkùnrin ìwòran wòran wo ibi tó bá lé ayé mi jẹ́ dé. Ọ̀rẹ́ tí mo ti máa bọ̀ láti kékeré, wòran wọ́n nǹkan tó lọ ṣe fún.
Ní sùúrù.
Kí ni kí ní sùúrù? Kí ni kí ní sùúrù? Wọ́n sì mí mọ́ mi tí Mọ́ládé lọ sórí nǹkan tó ṣe. Alágbàákọ̀ ọkùnrin ni ẹ́.
Èmi?
Kí ló ṣe ẹ̀ tẹ́? Yes, kí ló ṣe fẹ́ tẹ́lẹ̀ kò ṣe rí? Ṣe bẹ́ẹ̀ ni mo kí ló tẹ̀ fi rẹ̀ pè náà? Kí ló jẹ́ náà? Kí ni ẹ́? Kí ni ẹ́? Wọ́n nìkan ọkùnrin tó wà ní ayé ni. Èmi kọ́ ló yẹ kí n bínú ni. Ṣé èmi kọ́ ló yẹ kí n bínú?
Ọ̀rọ̀ yìí àbí mi.
Ẹ ẹ̀ máa bí. Ó tún sọ.
I see. I see. So, o ò tẹ̀ kí n ṣe obìnrin tó tẹ̀ wà considerate at all. Mo ń sọ ọkọ fún ẹ wípé mi ò lè ṣe. Èèyàn tó wá bá mi lọ́fíìsì, ó bá mi sọ, ó gbé mi lọ jẹun.
Kí ló lè ṣe?
Mi ò jẹ, ó ní kí n ṣe kíní, mi ò ṣe.
Kí ló ṣe?
Ṣé bẹ́ẹ̀ làwọn Ti tẹ̀ ń bá wọn ṣe kíní?
Kí ló ṣe? Gbogbo nǹkan tó ń ṣe torí ta ló fi ń ṣe? Torí mi ni. Wọ́n lè rí òfẹ́. Wọ́n rí òfẹ́.
Wọ́ mi.
Wọ́n rí òfẹ́.
Wọ́ mi, etí ló bá fọ́ mi.
Jẹjẹjẹjẹ.
Fọ́ tó bá tó.
Jẹjẹjẹ.
Fọ́ tó bá tó bá sọ̀rọ̀ bàbá, máa wà ẹ́.
Ta ló máa wà?
Máa wà ẹ́. Máa kọ̀ wà ẹ́.
Àdúrà fọkàn. Àdúrà ọkùnrin yóò ti mọ̀ wọn rẹ̀ mọ́.
Má ṣe kéré o. Má ṣe.
Please, Mr. Alabi.
Sir.
I just want you to tell me the truth nípa matter Akíntúndé, and you can see yourself. O ti mọ̀ pé torí ẹ̀ ni àwọn ọlọ́pàá yìí ti ṣe wá, a dẹ̀ ti gbọ́ gbogbo ohun tó wà fún. So in order láti lè help investigation tiwọn, tó bá mọ whereabout ẹ̀, ibi tẹ́ ti ríra last, tó bá sọ fún wọn, kò bad, please.
Sir, I mean, honestly, I know next to nothing about his whereabouts. Èmi gan mo wà worried that I can lose contact with Akintunde like that. Over a month ago, mo ti rí, sir. I mean, I shouldn't tell you lies. I'm serious, sir.
Sir.
Yes.
Inú mi á dùn tí ẹ bá lè release man fún wa because ó máa help wa nínú investigation.
Ah, no, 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 no.
Very happy.
Ah, no way, no way. Mo sorry, ọlọ́pàá. Èmi kàn try láti lè help yín ni. Kò sí ọ̀nà tó lè gbà rí. Wọ́n kàn jọ wà in the same office ni, kì í jẹ́ pé bóyá ó jẹ́ close friend bákan bákan. Ṣé ẹ understand? So kò jù bẹ́ẹ̀ lọ.
Well, no problem.
Okay. Thank you.
Thank you, sir.
And madam, so sorry. Ọlọ́run á fún yín rí. Tí nǹkan bá dẹ̀ ti dé báyìí, sùúrù náà ni èèyàn máa ń ní. Ọlọ́run á bá wa yanjú ẹ̀.
Ẹ gbà mí.
Ṣẹ̀dí
Ẹ gbà mí, ohun tó bá lé ayé mi dé. Ah, Ó tó lé mọ́ mi lórí.
Sorry.
Ah, ó lé mọ́ mi lórí pátápátá.
MD, ẹ mà ṣe kọ̀mídà ní òkú ìyá dìde. I mean, èmi kí ni, how do I come in into this? Sí ọlọ́pàá ní òun fẹ́ máa mú mi lọ.
Iṣẹ́ ọlọ́pàá lórí yẹn, ìwọ̀nba the only one tó ti gbọ́ lẹ́nu wa ló fà tó fẹ́ máa mú ẹ lọ́yìn.
Ọpẹ́lọpẹ́ yín o.
Ẹ ó jàre, Ìrètí, mò ń gbádùn ọ̀rọ̀ ẹ.
Daddy, ṣé rí, ẹ jẹ́ kí n sọ fún yín, mo kàn ń pretend lójú àwọn ọmọ yẹn ni o. Ọ̀rọ̀ yìí ti get out of hand, ó dẹ̀ ti wá sú èmi. Mo gbọ́ pé ọlọ́pàá ti lọ síbi iṣẹ́ Túndé, ó ti sá lọ. Èmi mi ò lè gbélé, mi ò lè gbébi iṣẹ́ nítorí mo dẹ̀ ṣe ògbélé. Daddy, ó ti sú mi, mi ò mọ nǹkan tí mo lè ṣe mọ́. Ẹni tí mo torí ọ̀rọ̀ yìí ọtí ó yìí wà ń bẹ́ o, ẹ mọ bí tá a dé sí o.
Má fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Mo understand, mo dẹ̀ appreciate.
Ẹni má ti sọ kí má ti sọ nǹkan tó ẹni ṣe, mo ṣáà ti achieve ẹ, ó ti sú èmi.
Àní ní sùúrù, ohun tí mo fẹ́ kó bá mi ṣe, o ti ṣe, but then jọ̀ọ́, torí Ọlọ́run, ṣáà ní sùúrù fún mi. Tí ẹ jẹ́ ká wá Akíntúndé ká rí lọ, life ẹ̀ ṣó mọ̀ pé ó important sí mi? Of course, ó important sí wọn náà. Jọ̀ọ́, please.
Life tèmi gan important.
Mo mọ̀, jọ̀ọ́, jẹ́ ká wá ká rí ná. And everything.
Àǹtí Ìrètí, Àǹtí Ìrètí, City Queen ti ń bọ̀ láńlọ́ọ̀dù yìí ọlọ́pàá dání.
Ìyẹn ni pé ọlọ́pàá ń bọ̀ báyìí.
Ó ń bọ̀.
Ọlọ́pàá ń bọ̀ mí.
Ń bọ̀.
Ibi tó bá le la ti ń bọ́ ọmọkùnrin, jẹ́ kó wá bá mi lé mi.
Ẹ káàsán sà.
Ẹ máa lẹ́, madam. Ẹ káàsán, hello sir. How are you?
Ṣé ẹ̀yin ni Akíntúndé Babs?
Akíntúndé Babs. Èmi kọ́ ni.
Àwọn ni bàbá Akíntúndé Babs.
Ẹ̀yin ni Jídé Babs?
Èmi ni Jídé Babs. Actually, èmi ni mo bí Akíntúndé.
Ṣé ọmọ yín ni ó lọ jólé madam yìí àbí?
Oh, madam.
Daddy, ẹ káàárọ̀ sir.
Ilé yín ló jóná?
Bẹ́ẹ̀ ni sir, ilé mi ni.
Ah, mo mà sorry o. Ẹ jọ̀ọ́, mo sorry. Àmọ́ ẹ wá jẹ́ ká gbà wípé gbogbo ohun tó bá ṣẹlẹ̀, àmúwá Ọlọ́run ni. Bó dẹ̀ ṣe wọn Ọlọ́run ló máa ń ṣọlá ẹ̀. Ẹ jọ̀ọ́, please, ẹ jẹ́ ká yẹ.
Èmi ò sọ pé bó ṣe wọn Ọlọ́run kọ́ ló ń ṣọlẹ́ o. Ṣé rí ilé tó jó yìí, daddy, ilé kan ṣoṣo tí mo gbójúlé nìyẹn o. Mi ò ní mi mọ̀. Bí mo dẹ̀ ṣe dúró yìí, mo ti dé ọ́fíìsì ọmọ yín, àti dé ọ́fíìsì ìyàwó ẹ̀. Bí mo yẹ dúró, èmi àti yín la jọ ń lọ. Torí ilé mi tó jóná, kò sí ilé mi tí mo fẹ́ sùn. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ bí ìlú ṣe rí nsìn. Mi ò gbà mú wá Ọlọ́run, ọlọ́pàá ṣiṣẹ́.
Daddy, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jọ̀ọ́. Ẹ ní láti tẹ̀lé wa dé àgọ́ wa láti wá explain ara yín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọlọ́pàá, ẹ jẹ́ ká kọ́ sùúrù. Ṣẹ gbọ́, ẹ má fi nù mí, mo mọ̀ jẹ. I am not the offender. Èmi kọ́ ni mo, look, arábìnrin mi mo jólé ẹ.
Daddy.
Yes.
Ẹ̀yin kọ́ lẹ jólé mi. Àmọ́ Akíntúndé Babs tó jó ilé mi, ọmọ yín ni. A ti wá dé ọ́fíìsì, a tún ti wáyàwó ẹ̀ débi iṣẹ́, àárọ̀ àwọn méjèèjì wọ́n ti sá lọ. Sísá dẹ̀ ti rí wọn, ẹ̀yin la máa mú.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, mo respect yín o. Ṣé mọ̀, mo respect age yín ni. Ẹ ní láti tẹ̀lé mi lọ síbẹ̀ mi torí mi fẹ́ rọ fáńdù yín rárá. Right now.
Daddy, ẹ má lọ, ẹ má lọ sí anywhere.
Èjìrẹ́, ǹjẹ́ mo tó happen? Ẹ jẹ́ kí n tẹ̀lé wọn, ẹ jẹ́ kí n respect òfin. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tẹ̀lé wọn dé station, ṣẹ gbọ́? Let me change my
No, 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 no. Daddy, ẹ ní láti tẹ̀lé wa lọ báyìí. Tó bá jẹ́ pé tó wẹ̀ lásán lẹ ró sídìí níbi ṣe máa mú yín dọ̀hún yẹn. Kò dẹ̀ sí pé nǹkan tó le jù. Kẹ́kọ̀ọ́ débẹ̀ kẹ́ explain ara yín, kẹ́ sọ pé èyí kọ́ ni kò ń ṣe ẹ̀kọ́ ṣe èyí kẹ́ dẹ̀ explain, that is all. Kò sí ẹ̀ ní ẹjọ́ kan rẹpẹtẹ lọ láti rò lọ́wọ́, ẹ tẹ̀lé wa dọ̀hún.
So, mo nílé mi tún lè wọnú ilé mi mọ́.
No, ẹ lè lọ bẹ̀ kankan.
Láti change aṣọ mi.
Bá a ṣe jọ máa débẹ̀ ní by the grace of God.
You are here.
Yeah.
I got your additional quotation. What is happening in that site? I think I demand an explanation.
Take it easy, madam. Relax.
What do you mean, relax? What do you mean, relax?
It's like, I understand in that land over there, it's too swampy. The area is too swampy. There's a lot of water. We need a lot of money to do that place. You understand?
Look here, Mr. Brown. The original money budget for this project is 1.5 million, and you've not done the job halfway. The money is finished. What if I don't have any other money to spare?
It's like, madam, when I was coming right from United States of America, I wrote you that the actual amount of money I need for this project, didn't I?
That's true. If that's the case, then let me go and check my file.
Thank you very much. Who's that?
Oga Brown.
How are you?
Oga, you dey here?
I'm around.
Thank you, God. Katakata don burst.
What happened?
Na one yeye man wey just start work. I look you for office, I no see you. I go look for madam, I no see madam. Na I say make I come here. Tó bẹ̀rẹ̀ sí bá mi jà. He say he wan collect overtime money wey I no collect for madam. Na him come begin fight me. He wan tear my cloth.
Who is that?
Na olórí burúkú ọkùnrin kan báyìí ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Ah, má bínú, nítorí Ọlọ́run. Ó ti tẹ̀lé mi wá, he dey here.
He's outside?
Yes.
Go and call him for me.
Kò sí. Ìyá dáa rẹ̀. Ẹ̀sùn ọ̀fọ̀ burú. Ọlọ́run bá tiẹ̀ jẹ́.
How are you? Are you the one that caused all this confusion at the site over there?
No, it wasn't intentional. You see, I'm one of the casual workers at the factory.
I understand.
And I've been working for the past 7 days. And even I put extra 2 hours to my labor time. And I believe I have to be paid my overtime dues.
You must be very stupid. Extra, extra hours for 7 days, you ordinary casual worker. Look at yourself.
But listen, when I confronted your supervisor here, he was talking blasphemy.
You don't have the right to talk to me that way.
Are you telling me
What?
I'm not supposed to express demands for my rights? Listen, if and if not, that at times necessity necessitates somebody to do what is not right. You people are nothing but my steps.
Who are you talking to?
You.
Talking to me? Do you have the right to talk to me that way? Do you know who I am? Don't you know? You don't have the right to talk to me that way. You don't have the right to talk to me that way. You understand? You're a casual worker. You understand?
I see. I thought maybe you're somebody who can easily reason. I don't know you are you. Let me tell you, if there is anything I hate in this world, it's cheating. And nobody, nobody ever cheats me and feel free.
Listen, you don't have the right to talk to me that way.
I don't have the right to talk to you that way.
You're not my category.
Okay, fine. But let me tell you one thing. Let me tell you one fucking thing.
What?
What I'm trying to tell you now is don't ever cheat me.
Shut the fuck up.
It's either you pay me.
What is going on here? Akíntúndé.
Mọ́ládé.
Madam, please don't mind this stupid idiot. He's an ordinary casual worker. He's causing problem at the site.
Ẹ wo madam, máa yóò dáa ojú ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sẹ́ná tó bẹ̀ sí dá wàhálà lẹ́ níṣẹ́ ló fẹ́ gbọ́ overtime, overtime wo.
Mo ti gbọ́ ohun kan tẹ́ sọ. Ìwọ padà sẹ́nu iṣẹ́. Ṣùgbọ́n.
Kò lè bá mi ṣiṣẹ́ mọ́ o.
It's okay.
You've got the.
Yes.
Let's get over it.
Why don't you excuse me?
No, no, please, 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 please.
No, I said excuse me for now. We'll be talking about this some other time. Akíntúndé, come back here. Come back. Sit down. Jókòó. Akíntúndé, kí ló dé? Kí ló ṣe rìn? Factory worker. God. Akíntúndé, bó bá ṣe jẹ́ gan-an ni kó sọ fún mi. Akíntúndé gbà. This is a check for 550,000. Ṣé 450 ló wọlé? Just settle that woman. 100,000 tó kù, take care of yourself. Jọ̀ọ́. Àwọn èrè tí ń sọ mí, I want to see her. Mi ìbá bẹ́ẹ̀ lọ, torí project tá à ń ṣe lọ́wọ́, I can't hands off. Please.
Mọ́ládé.
It's okay.
Ó fún mi.
Uh-uh. What are we for?
Ó ṣe.
Mama expect me. Ó ti wá. Ó ṣe gan. Ẹ̀lẹ́ṣẹ̀ gan.
Ẹ máa jẹ́ jẹ́ ilé ìjìnlẹ̀ iṣẹ́ ti gbọ́. Ẹ̀gbọ́n daddy náà, Ọlọ́run àwọn ìrìnàjò láyọ̀ tó ti. Yes, who is that? Uncle Túndé.
Bọ̀dá mi, oh, bọ̀dá mi, oh, bọ̀dá mi.
Àǹtí, ẹ jọ̀ọ́ kọ́ fún mi lómi náà.
Ẹ káàbọ̀.
Bọ̀dá mi.
Láti jọ ìlú dẹ̀ ga o.
Bọ̀dá mi, láti jọ yé èdè wa dáhùn tẹ wá sábọ̀. Wọ́n jẹ́ kọ́ mú daddy.
What? Daddy mi?
Tó da bẹ́ẹ̀.
Uncle Túndé, kí lẹ fẹ́ kan ṣe nígbà tó bá mú daddy yín? Ṣe bẹ́ẹ̀ tó bá súnmọ́ yín náà lọ́ máa mú. Láti bí oṣù kan lọ́ ti mú daddy lọ náà.
Oṣù kan?
Yes.
Well, àǹtí, ìgbà tí wàhálà yẹn ṣẹlẹ̀ nù, mo kà nínú pépà. Wọ́n ní value ilé yẹn jẹ́ 450,000. Mo ti dira wá fúnra mi. Mo ti múra wá. Mo ní check lọ́wọ́ sìn for 550,000. Tí n bá ti gba owó yẹn, máa lọ báńkì tí n bá ti gbà. Bàbá Láàrán kọ́?
Bàbá Láàrán wà ní, mo fẹ́ lọ sọ́dọ̀ wọn gan lẹ fi dé yìí.
Better. Tí n bá ti gba owó yẹn, ẹ̀yin ẹ bá mi rí bàbá Láàrán. Tẹ bá ti rí wọn, màá kówó yẹn fún yín. Ẹ lọ sí police station. Ẹ rí àwọn ọlọ́pàá yẹn, wọ́n bá mi ṣe gbogbo kinní yẹn. Ẹ rí City Queen yẹn.
Okay.
Tẹ bá ti rí, kẹ yanjú ẹ, kẹ rí pé daddy mi padà wá sílé. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́ ẹ bá ń ṣe o.
Ìwé àgàtú lọ́ọ́ máa wẹ̀, ìwé àgàtú. Ìwé àgàtú lọ́ọ́ máa wẹ̀, ìwé àgàtú. Bọ́ ọ bá wọ wí ọ̀tún, tún wẹ̀ wé òsì, ìwé àgàtú lọ́ọ́ máa wẹ̀, ìwé àgàtú. Ìwé àgàtú lọ́ọ́ máa wẹ̀, ìwé àgàtú. Ìwé àgàtú lọ́ọ́ máa wẹ̀, ìwé àgàtú. Tó o bá wà pa méjèèjì kó o tún bọ́jú rẹ, ìwé àgàtú lọ́ọ́ máa wẹ̀, ìwé àgàtú.
Ìwé àgàtú lọ́ máa wẹ̀ ìwé àgàtú. Tó o bá bọ́jú tán o tún wẹ̀sẹ̀ ọ̀tún. Ìwé àgàtú lọ́ máa wẹ̀ ìwé àgàtú. Ìwé àgàtú lọ́ máa wẹ̀ ìwé àgàtú. Bọ́ ọ bá wẹsẹ̀ ọ̀tún kó o tún wẹ ẹsẹ̀ òsì. Ìwé àgàtú lọ́ máa wẹ̀ ìwé àgàtú. Ìwé àgàtú lọ́ máa wẹ̀ ìwé àgàtú. Ìwé àgàtú lọ́ máa wẹ̀ ìwé àgàtú. Bọ́ ọ bá wẹsẹ̀ méjèèjì kó o sì rí rẹ kó o tún forí kó o fẹlẹ́ ẹ̀dá kọ́kọ́ ó ṣubú ọbí ìtàbẹ̀yẹ. Ìwé àgàtú lọ́ máa wẹ̀ ìwé àgàtú. Ìwé àgàtú lọ́ máa wẹ̀ ìwé àgàtú. Ẹ o sọwárí nísìnyí ó dòbò sí dúró yìí. Tó o bá gbọ́ ohùn àlùjọ̀nù ò gbọ́dọ̀ kọ́ mọ́ bẹ̀rù o, mọ́ bẹ̀rù o, mọ́ bẹ̀rù o. Ee, lápapá lápapá ojú ọ̀run òní kókó ọ̀pọ̀ àgbàrá ọ̀nà tọ̀nà. Lápapá lápapá ojú ọ̀run òní kókó ọ̀pọ̀ àgbàrá ọ̀nà tọ̀nà. Igi èdè lóko kọ́ para ẹni ìwọ ìwòrìṣà. Àjà èjì kó péré ọ̀nà ìwé àgàtú lọ́ọ́ máa wẹ̀ ìwé àgàtú tó bá rí máa hàn o, máa hàn o, ohun àlùjọ̀nù bá máa hàn o.
Ọmọládé, Ọmọládé, Ọmọládé. Fọkàrà rẹ balẹ̀, má bẹ̀rù, má fòyà, ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Ìwọ ló ń dára rẹ láàmú. Ọkọ àmútọ̀run rẹ wá, ó ń bẹ ní sàkáání rẹ. Dírẹ́fà rẹ ni tí orúkọ rẹ̀ ń jẹ́ Òjòfẹ́. Òun ni ọkọ àmútọ̀run rẹ wá. Ẹ ó ṣe ìgbéyàwó, ayé gbọ́dọ̀ gbọ́, kọ́run ó mọ̀. Tí o bá wá fẹ́ tán, kí o fi owó bá ná. Gbogbo nǹkan tí èèyàn fi ń bá ọkọ rẹ̀ lò ní kó o fi bá lò. Ọmọládé o, ogún àbó ògbọ́, ó múṣẹ àbó òní múṣẹ. Tí o bá ti lè mú ìlérí yìí ṣẹ, ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Wá kó ìtìjú dànù, kó ìtìjú dànù.
Ọ̀rọ̀ rẹ parí, ọgbàdo.
Ẹ ṣáà mi ṣọ̀kan yọjú sí wa. Ṣé o ti yé yín sìn? Ẹ ṣáà jẹ́ kó yọjú sí wa.
Òyìí ẹbí ọmọ bínú.
Tó bá ti yọjú àwọn what next?
Sọ! Orí ilé ayé, orí bí ọmọ ìdí òde. Orí bí ọmọ tí òde.
Bàbá, bàbá.
Èmi àwọn ẹ̀mí tó ń sun ní ìsìn.
Bàbá, ẹ jọ̀ọ́. Mo sọ̀rọ̀ ìkan, ṣó ti yé yín sìn? Mo sọ̀rọ̀ ìkan. And iṣẹ́ tó yẹ káwọ̀ ọlọ́pàá ṣe òun láti ṣe yẹn. Tí a bá mú yín wá síbí, irú gbogbo settlement tí a rí sìn, à ní lè achieve ẹ̀.
Ẹ jẹ́ sọmọlúàbí.
Ṣó ti yé yín sìn? So ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣó ti yé? Mo sọ̀rọ̀ ìkan.
Mo sọ, mo explain, mo ní Akíntúndé is never a boy like that.
Bàbá, mú wọn lọ. Officer. Wọ́n sign ní papers yẹn fún ẹ. Kó release wọn fún àwọn.
Ṣé kọ́ máa bá fẹ́ lọ lẹ̀? Ẹ wọ́n ti gba sọ́lọ́run rẹ o.
Náà máa kó gbogbo ẹ̀ fún wọn. Ṣó ti yé? So daddy, ẹ jọ̀ọ́, mo sorry gan.
Ayọ́mọ́ mi.
Ẹ má bínú, daddy.
Ẹ dákun, ìbá ìbùdó àti kó wá ayé àgbọ̀yà lọ́wọ́ ìyá tó dé.
Ok, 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 wọ́n á dá gbogbo ẹ̀ padà.
Orí mi bí mo ṣe sọ.
Labalábá love you.
Who's that?
Ìrètí. Bọ́yẹ sọ̀rọ̀ ṣe jẹ́. Sọ́sùn. Ó jẹ́ àkówá sí ọkọ mi.
Akíntúndé, mo mọ̀ pé kò yé ẹni.
Kí ni ò yé mi? Kí ni ò yé mi bẹ́ẹ̀? Kí ni ò yé mi bẹ́ẹ̀?
Akíntúndé, or what do you call yourself?
Yes.
Ó mà láyà o. Ó láyà gidi. Ó ń tẹ̀lé girigiri báyìí nínú lẹ́mi. Kí ló gbójúlé? Wò mí dáadáa wájú ẹ o. Bí yóò wo bàtẹ̀ yóò ní. Gèlè tó ń dẹ́rù báyìí. Dá mi lóhùn. Ṣọ́ ara gidi kí wọ́n bá ṣọ́ ẹ. Bí ọkọ̀ tí ń bá mú ẹ, ẹ̀rù Ọlọ́run á bà ẹ́.
Ṣé wọ́n sọ pé ìyàwó mi ni?
Má insult ẹ, ọkọ tèmi lélẹ̀. Má bù rárá. Tó bá di lọ́la, màá wá sílé yín by 4 o'clock pé meeting. Jẹ́ kí bàbá ẹ̀ wà ńbẹ̀. Bàbá mi máa wà ńbẹ̀ láwọn family yín. Then I will explain better. Mi ò fẹ́ kó jẹ́ pẹ́nu tèmi ni nǹkan tó ń ṣẹlẹ̀ ti máa jáde.
Ayé mi tò ní da.
Bàbá ẹ̀ á sọ fún ẹ.
Ṣé kò sọ fún ọ pé she's legally married to me? Ṣé decoration
Pẹ́lẹ́ yìí.
Who gave you ring?
Ó mà ṣe o, àánú ẹ̀dẹ̀ ń ṣe mí. Gbogbo ariwo tí ó ń pa yìí, if I count four, jáde kúnú lé yìí.
Better.
One, two, I say.
Better.
Move out. Move out, I say. Mo rò pé lè ya wèrè rí ṣá.
Jọ inú mọ́.
Akíntúndé, sórí ìwọ ni gbogbo ọ̀rọ̀ tí a fẹ́ sọ lónìí, ìwọ ló ṣókùnkùn sí. Ẹ ò lọ bẹ̀rẹ̀ tó ó yé gbogbo àwa tó kù pátápátá. So therefore, I will want you to listen attentively. Kò tẹ́tí ẹ kò lè gbọ́ àlàyé tí a fẹ́ ṣe fún ẹ. Ìtọ́ bá dẹ̀ jó òótọ́ ọbẹ̀ lèmi fádà ẹ máa sọ létí ẹ.
Dáadáa.
Tí ìwọ náà bá rántí ìgbà tó jáde yunifásitì, o rántí situation tó bára ẹ tó lọ get yourself involved pẹ̀lú ògógóró mímu, tó ń fojoojúmọ́ mu ògógóró, tó ń mugbó, tó ń tàkìtì like monkey, tó ń bẹ́ sínú gọ́tà anyhow, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wọ́ ẹ káàkiri tí gbogbo aṣọ ń rùn bò.
Daddy.
Yes.
Oh, I don't want to be disrespectful, sir. Ṣé ní ìtẹ̀ sọ yẹn past tense ni, sir. Èyí tó wà lẹ́sìn òun ni láàrin ìrètí àtẹ̀mí tó jẹ́ wife mi. Kí lè má tí jóná kí èyí tí kò ti kọ́ sọ́dọ̀ ọkùnrin mi. Ìyẹn ni nǹkan tí tó pressing issue tó wà lẹ́sìn. Ọ̀rọ̀ mo jásí gọ́tà yẹn ti kọjá.
Ẹ wo Akíntúndé, wo bí bàbá rẹ ò ní parọ́ mọ́ ọ. Kò sì ní sọ wípé n tó ṣe kò ní sọ pé ó dáa. Orí lọmọdé yìí sí ọ tó ti yọ sórí gbogbo ìranù, ìrédìí òru, ìmugbó, ìmùgógóró máa ṣubú sí kọ́tà. Ọmọdé yìí náà ìfẹ́ kílé ayé rẹ̀ ó bàjẹ́ lọ́wọ́ á mú kí bàbá rẹ àti ọ̀rẹ́ rẹ kí wọ́n dàbí ọgbọ́n tó yí ọ. Orí rẹ ò dáa. Èmi ọ̀dọ́ tí mo tẹ̀lé bọ́ sí.
Wọ́ Akíntúndé, for your information, bí wọ́n ṣe sọ yẹn, sórí olóore ẹni ìrètí jẹ́, ó ṣoore fún ẹni. Are you getting my point? Ó ṣe oore fún ẹni. Ìdí tí èmi àtọ̀rẹ́ mi ta fi dá gbogbo ẹ̀, ta fi dá bíi ọgbọ́n.
Akíntúndé. Akíntúndé. Má bọ̀, má dìde inú gọ́tà ló wáyé náà.
Mo tiẹ̀ fẹ́ sùn. Dọ́ọ̀mù sùn ni mo fẹ́ sùn. Fẹ́ sùn gidi.
Akíntúndé.
Tí o tiẹ̀ jẹ́ kí n.
Ó mà ṣe o.
Àbàyà ẹ̀.
Ọmọ oníbi níran ló fi àtẹnujẹ sọ́rọ̀ èdè ronú gọ́tà. Ẹ káàárọ̀ sà.
Fún mi ní ṣọ́ọ̀ṣì.
Ó kì í sà. Láyínká.
Láyínká. Ǹlẹ́.
Yes, sir.
Ó tó jọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú sà. Ọ̀rọ̀ Akíntúndé ni mo bá wá sà. Àwọn ọmọ kéékèèké kan ló kàn tiẹ̀ kọ́kọ́ ń sọ lójú ọ̀nà tí mo gbọ́. Mo ṣe bí rọ́nà ń pa. Ìgbà tí èmi náà máa rìn síwájú, mo bá Akíntúndé nu gọ́tà lọ́sàn-án gangan. Ó tún ti mutí yó. Ó sùn kanu gọ́tà ń bẹ̀. Ẹsikísà, ẹ tètè mọ bẹ́ẹ̀ ṣe máa wáyàn kán máa lọ gbé kúrò ń bẹ̀ o. Torí mi gan gbìyànjú àti gbé. Kò sí nǹkan tí òfin mi wé tán. Ìdí mo ní kí n wá sọ fún yín ní ẹ̀ sà. Ó dà sà.
Ọ̀kadì ọmọ dáadáa.
Ẹ sà.
Láyínká. Wá.
Kí lẹ wí sà?
Lọ. Àdúgbò bo ni?
À street wa yìí ní. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣé.
Yes sir.
Dákun, ó ṣe ń jàre.
Yes sir.
Àwé àwé ẹ kọjá gbogbo wọn nù apàdé tí wọ́n ń gbé àbí kí ló gbé aṣọ àárẹ̀ gbé ní àárẹ̀ gbé ní bẹ́ẹ̀ kọ́ wa báwọn èèyàn bá ń bẹ́ ọmọ pé gbajúmọ̀ ni ọ báwọn èèyàn máa bá ń bẹ́ ìkíyèsí ní fún ọ. Sọ ọmọ síríìtì yẹn tí wọ́n lọ́wọ́.
Kùkùté. Ó ṣe wá jẹ́ ọmọ tèmi. Kùkùté. Ó ṣe wá jẹ́ ọmọ tèmi.
Láti jẹ́ ọmọ tèmi
Bàbá ẹ o.
ló wá dòdò gògòrò lójoojúmọ́. Ọmọ tí mo tiraka tí mo rán ní yunifásitì tó dé jáde, wọ́n jọmọ tèmi ló mutí káàkiri.
Kádàrá ni o. Ọlọ́run ọbẹ̀ pé nǹkan dọ́gba o. Ẹlòmíín tiẹ̀ wá kó wọn máa rí wò bá ń tí ò sí pẹ́rẹ́pẹ́rẹ́. Kọ́ pàrònú tì ní o ká lọ gbé tàbá lọ páàkì rẹ̀ kó mẹ́rin kọ́dá o. Dìgẹ́sì ni fún ọ o. Àti pé mi rò pé ń dùn kí ní ikú gbà kan ní èmi ọ̀rẹ́ pé tó ń peléke sí ni.
Kùtẹ́.
Wọ́n sì máa yọ o, àwọn elégbòogi a máa rí ṣe o. A máa rí ṣe.
Ohun tí ẹnìkan sọ fún mi lórí ọ̀rọ̀ Akíntúndé yìí, wọ́n ní tí n bá lè gbìyànjú tá a bá wá obìnrin sílé fún gẹ́gẹ́ bí aya, ipò ṣeé ṣe kí mùkúmùkú ká kúrò lójú ẹ̀.
That's right. Ẹni tó mú ìmọ̀ràn wá, èèyàn gidi mà ní o. Kí ni dá lóòótọ́ o? Tí n bá rántí èyí ń lé, kò ní yọ máa dínkù díẹ̀díẹ̀.
Ó ṣe. Àti pé ìtò wa lè bẹ̀ ojú wípé lóde ìsìn kò sẹ́ni tó ń fi ọmọ fọ́fọ́ àkọ́kọ́
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, aṣọ àlè.
Àtìgbà yẹn ni mo ti rò lọ sọ́tún tí mo ti rò sósì. Mo wá rí wípé kò sí ẹni tó lè ṣe irú oore bẹ́ẹ̀ fún mi yàtọ̀ sí wọ́n tó jẹ́ ọ̀rẹ́ mi.
Mr. Gide, ọmọbìnrin kan náà mo ní.
Ẹ mo mọ ọ̀rọ̀ retí gan-an náà ni mò ń sọ sórí ẹ Kùkùté. Ọ̀rẹ́ ni wá, nǹkan mi ò sì lè máa bàjẹ́ ń ṣojú ẹ kó máa wò. Jẹ́ ká ṣètò bí Ìrètí àti Akíntúndé wọ́n ṣe máa fẹ́ra wọn. Jọ̀ọ́, èmi fẹ́ kó ṣe léè fún mi. Ọmọ wa ni Ìrètí. Mo dẹ̀ mọ̀ wípé á ṣakitiyan láti lè jẹ́ kí ojú Akíntúndé kó ká kúrò.
Ọmọ tiẹ̀ ní ọgbọ̀n ọmọ Ọlọ́run fún lóye gbogbo orúkọ bá Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
kò ṣe. Ṣùgbọ́n wo?
Is pregnant. Wọ́n mọ̀ pé Ìrètí ti ní ọkọ àfẹ́sọ́nà. Àti wípé is pregnant. Ó ti lóyún. Ó ti lóyún. Ó ti lóyún.
Èmi ò rò bẹ́ẹ̀ o, torí mo ṣì rí Ìrètí lánàá. Ẹ Kùkùté, má ṣe bẹ́ẹ̀ fún mi, mo ṣì rí Ìrètí lánàá.
Wo ìmùlẹ̀ ni ìmùlẹ̀ ọmọ jẹ́, àwòlàwò sì máa jẹ́, n ò gbọ́dọ̀ dá ọ láéláé. Oyún rẹ̀ ju oyún oṣù kan lọ. Oyún rẹ̀ ju oyún oṣù kan lọ lọ́fàá.
Ṣèbí wo ló bí ọmọ ẹ?
Èmi mo bí.
Èmi kẹ ọ̀rẹ́ ẹ. Bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ ká wò wọ́n. You get it now?
Orí.
So, Olóore ẹni Ìrètí jẹ́.
Ìgbésí ayé ẹ. Ọwọ́ àbúrò ọmọ ọlọ́mọ.
Ìrètí. Wípé tó sì ọmọ tí mo kí àfún kò kí sọmọ mi.
Akíntúndé, Akíntúndé, mo mọ̀ kó máa ọ̀tẹ̀. Mi ì fẹ́ keep secret yìí to this side. But daddy ẹ ló ní pé kí n má sọ fún ẹ. Mo lọ́kọ tèmi. Má bínú, mo mọ̀ pé wọ́n ti gan. Ànóbà ni kò ìbàjẹ́. Ó rántí ọ̀rọ̀ ọjọ́ kìíní. Ó rántí Mọ́ládé. Ìyàwó tọ́lọ̀ yàn fún ẹ nìyẹn. Má bínú, mo mọ̀ bó ṣe ń rí lára. Daddy, ẹ rántí pé mo sọ̀rọ̀ yèyé fún yín nípa Mọ́ládé. Màá sìn ẹ́ lọ, a máa jọ lọ sọ́dọ̀ Mọ́ládé.
Ẹ̀ka rè Ìrètí o.
Aya tọ́lọ̀ yàn.
Jókòó, Ọlọ́run dà yín sí. Àní wáyé tì ní àárín wa. Akin, àdúrà rẹ̀ ó gbà. Àní wá ọtí. Sórí ọ̀rọ̀ ìyá Ọ̀ṣun tí ẹ wí o. Ọ̀rọ̀ ni ìyá Ọ̀ṣun a lè fi ṣe é. Bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ ò lè fi ọ̀rọ̀ nǹkan ìbílẹ̀ ṣe é. Ìyá Ọ̀ṣun atare kéré ìjà pọ̀ ni. Kò ṣeé fi ṣeré. Bó ṣe rí gan-an nù. Aya tìyín tí wọ́n sì wí fún ọ. Rísílà ni.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ló lówó lọ́wọ́.
Ó ní jẹgbẹ́dú owó.
Wọ́n ní síkílà ni.
Ọlọ́run gbà fún wa bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lọ́rọ̀ rẹ̀.
Ìrètí.
Dákúàtà.
Over to you.
Ìwọ ló fún mi láwọn promise kan lórí àti lè tẹ̀lé dé ọ̀dọ̀. Is that not what you said?
Agbára Ọlọ́run, torí ẹ̀ mo ṣe ní Mọ́ládé wà. Èmi àti àjọ lọ sọ́dọ̀ Mọ́ládé. Mọ́ládé ni aya tọ́lọ̀ yàn fún.
Alihamdulilayi mẹ́wàá mẹ́wàá.
Wọ́n ní ká ṣe alihamdulilayi mẹ́wàá mẹ́wàá.
Ká ṣe la ilaha illallah mẹ́wàá mẹ́wàá.
Wọ́n ní ká ṣe la ilaha illallah mẹ́wàá mẹ́wàá.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, Ọmọládé ni mò ń béèrè.
Ọmọládé ọ̀gá wa?
Bẹ́ẹ̀ni.
Ṣé ò sí máa?
Irọ́, èmi lọ̀rẹ́ ẹ̀.
Wọ́n ń ṣèyàwó lẹ́nìí ni.
Wọ́n ṣe o.
Mọ́ládé ọ̀gá wa.
Mọ́ládé.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni mà.
Ló ṣe ìyàwó.
Ẹ jọ̀ọ́, máa láì láti.
Ṣé o? Ẹni tó bá ṣẹ́rí kúrò.
Ní ojú ọ̀nà mi.
Ní ojú ọ̀nà òun.
Ẹni náà kì í ṣe ara mi.
Ọ̀nà ẹni náà kì í ṣe ara òun.
Kọ́lọ̀ wọlá pé ọ̀rọ̀ tánàbí sọ.
Wọ́n ní kọ́lọ́ ń wọlá ọ̀rọ̀ tí ànábì wá sọ.
Ọlọ́run má da àárín wọn rú.
Wọ́n ní kí Ọlọ́run má darí tọkọ-tìyàwó rú.
Ọlọ́run bá fàlùbáríkà sáàrin wọn.
Wọ́n ní kọ́lọ́ bá bá àlùbáríkà sáàrin wọn.
Àárín bàbá wa.
Wọ́n ní ẹ̀yin bàbá wa.
Òjògẹ́.
Òjògẹ́.
Arábàmbí.
Arábàmbí.
Àti Ọmọládé.
Àti Ọmọládé.
Kásùmù.
Kásùmù.
Ọlọ́mọ yẹ káàrin yóò dàrú.
Wọ́n ní kọ́lọ́ má yẹ káàrin yóò dàrú.
Ọlọ́run bá fàlùbáríkà sáàrin wọn.
Wọ́n ní kọ́lọ́ bá àlùbáríkà sáàrin wọn.
Ọlọ́run bá.
Ẹ̀yin àfa, ẹ dákun, orúkọ tẹ ẹ dá ẹ dá pé Òjògẹ́ Arábàmbí Tabanọ́kù hùhù ọ̀jáde ọkọ̀ díná, adìẹ tó bá kọ̀ díná yóò gbiná ti hùhù ti hùhù ni.
Ẹgbẹ́ náà ń tóbi.
Sílífà.
Ah, ẹ lẹ́ sà.
Àlàáfíà.
Ẹ ra.
Sóò nígbà tó jókè ń wù.
Mo rí sà.
Ó rí. Sọ̀rọ̀ kíkọ̀ dá mi lóhùn. Kò sẹ́kù medicine.
Ọ̀hún ìdé mi náà lòún.
Kì í fún wọn náà lówó.
Ọ̀hún ìfún mi.
Ṣé wàá rò pé gbéyàwó yóò ṣe ṣe sá?
Ẹ jẹ́ ká ní sùúrù bàbá.
Ní sùúrù kiri, mo dàrú tán, mo dàrú tán, ó rí lọ o.
Bàdà àmúdá. Bàdà àmúdá. Bàdà àmúdá o. Bàdà àmúdá. Àdúgbò tíyàwó ṣe ìyàwó. Bàdà àmúdá. Àdúgbò níyàwó ṣe ìyàwó. Bàdà àmúdá. Àwa ń bọ̀ wá kó máa. Bàbá wá kó máa. Ń bọ̀ wá kó máa.
Owó fún mi ò fún lówó.
Àwa ń bọ̀ wá kó
Àti kò sọ fún mi pé lẹ́yìn mọ́lẹ́jì ló kò sanwó fún mi.
Àdúgbò níyàwó ṣe ìyàwó. Bàdàbàdà àmúdá. Bàdàbàdà
Fún mi èmi ò fẹ́ wá láwọ̀. Àti pé ọba mi sọ pé nígbà tó bá ṣègbéyàwó tó ló tó fún mi lówó. Àjọ lèmi tẹ̀lé.
Àwọn afẹ́ dójú tì.
Òun lójú tì sẹ́kù mi.
Àmúdá.
Bóòlù ọ̀sẹ̀ tún mi kíákíá. Ọ̀sẹ̀ lójú tì mi ò ní sùúrù sẹ́.
Àwa ń bọ̀ wá kó mọ́.
Àti pé gbogbo owó àwọn àṣẹ lápapọ̀ yé mi.
Àwa ń bọ̀
Tọ́ba fẹ́ wà lá sẹ́tù sẹ́tù mi kíákíá lórí
Níyàwó.
Ṣe ìyàwó. Ètò.
Àlọ́ àti sọ́dọ̀ alámẹ́bí ìlẹ̀kẹ́ rí. Ọ̀rọ̀ àti ọlọ́lọ́ ní járe ṣù.
Àwọn afárá ní Ọlọ́run ní jẹ́ ká rẹ́ṣù.
Olówó tọ̀ wá.
Àfa àtẹlẹsù. Èso kan lójókòó yìí. Èso tó fẹ́ bá ṣe jẹ́. Ọ̀rọ̀ òye wọ ẹ wọ ẹ ó dà ẹ ọmọ ẹ wọ sílífà. Sílífà ojú tiẹ̀ rèé wo sórí mi sílífà àti òjòkẹ́ ó lé gbogbo wa.
Bàbá ẹni sùúrù ẹ.
Àlọ́ lè ní wá ẹni ní sùúrù sínú kíni. Èdè ò lè yé wọ sórí èmi sílífà àti òjòkẹ́ bàbá olè paraku ní á. Ó lè jẹ́ sórí eléyìí sọkọ rẹ o. Gbogbo ẹ̀ sọ àwọn àṣẹjú sí mi. Sórí àjànú tí wọ́n sọ fún wa kọ fún ọ, àjànú rọ ni àgbélẹ̀rọ ọkọ ni mo wá fún ọ yìí. Àpílànà rẹ̀ ni.
Orí nǹkan.
Kùtì bá a dá fada tún yé ta hala.
Èwo tún nìyẹn o.
Lọ́dọ̀ ọgbọ́n ìtàn lọ́dọ̀ tiwa ọgbọ́n wà tààtà sí. Tá a bá lè rí ẹnìkan tó lè mú dọ́dọ̀ mi ni kémi ò ṣe bí babaláwo kọ́ wá sẹ́fà lọ́dọ̀ mi tí ò fi lọ́kọ ìwọ ni ó mú.
Ṣé pé
Sàgbálà tán jẹun sí nǹkan pèrè.
Dúró dúró pé káwá ẹnìkan.
Torí tí wọ́n bá mú wá yóò mú fura dání. Ṣùgbọ́n tá a bá lè rí ẹnìkan tó lè mú dọ́dọ̀ mi tí wọ́n sọ fún pé mò ń ṣáájò tí ó fi rọ́kọ fẹ́ yakata.
Òótọ́ ni o.
Ọmọ bọ̀nsó èso.
Òótọ́ ni o.
Bàbá Èyí ni pé trick mi ni.
Yìí tíríkì rẹ̀, yìí tíríkì rẹ̀. Olórí ibùdó sórí ìtọ́jú wò. Sórí ìtọ́jú wò. Sórí ìtọ́jú wò.
Èsì ọjọ́ bẹ́ẹ̀ lò.
Sórí ìtọ́jú wò.
Máa fà mí sọ. Èsì ọ̀lù. Ó lọ́ máa lọ sí èsì ọ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. A'udhu billahi minash shaitani rajim. Àbáfà, ìyá mi.
Àfà, mo fi ànábì mọ́ ọmọbìnrin yẹn jókòó. A máa ṣe ìgbéyàwó ilé yìí.
Fún ta ni?
Akíntúndé, dìde. Ọkọ ìyàwó gangan. Kọ́ládé, fi ẹ̀mí ẹ̀ balẹ̀. Ọkọ ẹ̀ ló dúró yìí. Ọkọ ti tèmi ni. Mo mọ̀ pé kò lè yẹ, òun á máa ṣàlàyé fún ọ létà. Akíntúndé, mo jókòó síbi. Àfà, ẹ jọ̀wọ́, ẹ bá mi sọ wọ́n pọ̀ ní orúkọ Ọlọ́run.
Arákùnrin, kí lorúkọ yín?
Akíntúndé Babs.
Akíntúndé Babs. Ẹ bá gbọ́ lọ́wọ́ bá tóbi.
Ó ti di ṣíṣe nìyẹn, àbí?
Bẹ́ẹ̀ni.
Àfà.
Náà.
Ẹ̀sọ́ ìdìbò.
Lẹ́ni.
Wọ́n ní lẹ́nìí.
Aṣọ Akíntúndé.
Wọ́n ní aṣọ Akíntúndé.
Babs.
Babs.
Pọ̀mọ́ Ọmọládé.
Wọ́n ní pọ̀mọ́ Ọmọládé.
Kásùmù.
Kásùmù.
Ọlọ́run má tú àárín wọn.
Wọ́n ní kọ́lọ́ má tú àárín wọn. Wọ́n ní kọ́lọ́ wọ̀ lùbáríkà sí wọn láàrin.
Ọlọ́run alálùbáríkà.
Wọ́n ní kọ́lọ́ ọmọ ọlọ́mọ lálùbáríkà.
Ọlọ́run jẹ́ káàrin wọn ó tòrò.
Wọ́n ní kọ́lọ́ jẹ́ káàrin wọn ó tòrò.
Ọlọ́run jẹ́ káàrin wọn ó dáa.
Wọ́n ní kọ́lọ́ jẹ́ káàrin wọn ó dáa.
Eléyìí ni ò ní ráyè láàrin wọn.
Wọ́n ní eléyìí ni ò ní ráyè láàrin wọn.
Àsowọ́pọ̀ lénìí.
Wọ́n ní àsowọ́pọ̀ lónìí.
Pẹ̀lú orúkọ Ọlọ́run.
Pẹ̀lú orúkọ.